أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفر إليه من شرور أنفسنا وبسيئات أعمالنا، والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. آمين. أما بعد. Ɓaawo mi yetti jungo Allah, mi sanni Annabi Muhammad, mi sanni moodibbaaɓe am, mi sanni saaruuji am, mi sanni mawɓe mawɓe, mi sanni lamɓe lamɓe. Mi sanni fu jamaare Fulɓe nantoɓe en subakaare nde ɗo, jamaare Fulɓe en mbaali jam. Min suka muɗum, min ɓiɗɗo muɗum Malam Umaru Alfulani Peace Center. En mbaali jam. Nder leydi Oyo State fu jamaare Fulɓe en mbaali jam. Kwara State en mbaali jam. Osun State en mbaali jam. Fu to nanton an jamaare Fulɓe en mbaali jam. Barke men e jummaare nde hanne, Allah laamiɗo hoyti en garo e barke inne Allah. Ọlọ́run ọba tí máa ń rí tí ò sẹ́ni kankan tó rí. Ọlọ́run ọba tí máa ń gbọ́ tí ò sẹ́ni kankan tó gbọ́. Ọlọ́run ọba tí máa ń pa tí sì tún máa ń jí. Orúkọ Ọlọ́run ọba náà la fi bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ìpè ẹ káàárọ̀, a kú ojúmọ́, a kú Jímọ̀ olóyin tòní. Ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé àti ní àlàáfíà lágbára Ọlọ́run. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Malam Umar Alifulani Peace Presenter. Lérí ètò yín, ètò wa Jonde Jam, ìjókòó àlàáfíà. Ìjókòó àlàáfíà ti bẹ̀rẹ̀, ó ti gbìnàyà lójú méjèèjì ní ìkànnì tó ta 92.1 Ajílété FM, Gàmbàrí, Ògbómọ̀ṣọ́. Inshallah, harakaaji min Jonde Jam kan on no fuɗɗi subakaare nde ɗo dow jannde dow batore Ajílété 92.1 Gambari ɗo min ngoni Ògbómọ̀ṣọ́. En mbaali jam jamaare Fulɓe. Ní orúkọ ẹni tó pè mí gorí ètò, àti ní orúkọ ẹnjìníà mi, àti ní orúkọ ọ̀gá wa níkànnì yìí, àti ní orúkọ pòdúsà mi, Bọ́lájí Sànúsí, náà la jọ fi bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, àti ní orúkọ ọmọ mi la jọ fi bẹ̀rẹ̀ láàárọ̀ yìí tí a jọ máa mú ètò yín, ètò wa ní wá. Ẹ ti mọ̀ wá, á kọ́ lọ sí ẹ̀ka ìpolówó ọjà, tí a bá ti darí, á wá jọ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Bàbá ni bàbá dáadáa. Ká kọ́ lọ sí ẹ̀ka ìpolówó ọjà wọn, tí a bá ti darí, á wá bọ́ síbi agbami ètò. Ọba Alámúra ti Ládòkun, bàbá mo kí yín, a kú pàdé àná. Ìbà Bógúndé, Ìbà Tajudeen. Bàbá mo kí yín, a kú Jímọ̀ ní. Ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé àti ní àlàáfíà. Bàbá, mo sì ń retí yín. Mo ń retí yín, nǹkan tá a jọ sọ, mo fẹ́ kẹ́ jẹ́ ó rí bẹ́ẹ̀, kẹ́ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ọba ó wà pẹ̀lú wa lágbára Ọlọ́run. A kú pàdé àná, alága mo kí yín, wọ́n ní gbogbo ìgbà làwọn máa ń gbọ́ ètò wa. Alága bàbá wa, bàbá Ìbà Tajudeen, mo kí yín, a kú pàdé àná. Inshallah, ono wanni mi acce taw min jaa dow sana'a ko laati mawɗo gun, kanko non walli min ɗo minti 15. Laatiiɗo Tunde Aremu Ìrọ̀rùn Àgbẹ̀. Acce min jaa taw to makko. Inshallah, to ɗum wittoye fuu, to koye ɗum hollontira de dan ko ɗum woodi subakaare nde ɗo. Alhaji Amadu Joro Tumbi Resapa, mi sanni on. Joro mo leydi Ogbomoso amin ɗo, Joro mo leydi Ogbomoso Olontoyin Nurudin, mi sanni on. Kuma mi sanni serki mo leydi Ogbomoso amin ɗo Umaru Yaro Babuga.
Seriki mo leydi Oyo State diga wago Alhaji Sali Abdul Qadir, emi sanna on. Ɗum ɗon noon bo hollugo jamaare Fulɓe fuu. Wallahi fuu ko enno darata, fuu ko enno yiɗi waɗugo duniyaaru ɗo, nyalaande woore on non. Suudu ko laati wala iko waddana ndiyam ɗo, toy noon palo acce mi yiɗi jooɗaago, mi yiɗi jooɗaago ɗo. Wallahi wala. Nyalaande woore on non bitteten ɗon. Ka on non hollugo jamaare Fulɓe fuu ɗo e ɗum maydere dottijo Muhammadu Abere Metta Ogun, morawo joro amin nder leydi Sapara. To mi sanni jamaare fuu, mi sanni leñol fuu, eni e muñal. Kuma fa hanno e woodi laatiɗo joro Susuki. Mawne jawtune ne ton, kan non kamɓe ɓe maayi. To Allah laamiɗo hawra ɓe yaafo e barke inni Allah. Ko baata lekki tati Muhammadu, kamɓe ɓe maayi nyande asawe. Kuma ɓe ɗum waɗi fidawo maɓɓe nyande talata jawtune ne ɗon ma. To Allah laamiɗo hawra yaafo e barke inni Allah. Inchallah ɗum yahan dow sana'a to ɗum wittoy fuu. Tukka kadi en hollontira ko ɗum woodi.
Abẹ́rẹ́ mẹ́ta kílẹ̀. Tún fọ́.
Fọ́, fọ́. Má fọ́.
Fọ́, fọ́.
Má fọ́ dákun. Ẹ jọ, àbí ní ẹ̀kọ́ mi gbọ́ fún jọ ká lè ń dàn.
No, ṣebí màá kàn parí bóyá kọ́ wọn ní wàrà ni.
Ìyẹn kí á lè lò ní bọ̀ ni. Ó lè sọ̀rọ̀.
Mo á sọ̀rọ̀ náà.
Alright, sir. Ṣé, okay, ṣé bẹ́ẹ̀ tí ń gbọ́ báyìí? Okay, tí ó bá ti yá, ẹ máa ti sọ fún yín. Ẹ pè wọlé. Ṣé rí nọ́mbà mi yẹn?
Ẹ kí Sẹ́ríkì Aliyu Jafar. Wọ́n complain o.
Ní pé kí ni?
Wallahi.
Wọ́n káàbọ̀. Èló wọ́n fún wa lówó àbí? Wọ́n complain. Wọ́n complain, wọ́n complain. Èló náà fún? Táwọn fi àwọn tó ń fún wa gan-an, tó ń fún wa 500 àbí 1000 gan-an. Àwọn wo la ti kí? Ẹ yóò pọ̀ àwọn jà, àwọn complain. Ṣé 500, 1000 tó ń fún wa ní àwọn?
Kí lorúkọ?
Àtijọ́ tá à ń ti sọ kí èwo nínú wọn ló ti dá dédé táwọn èèyàn dá, táwọn ẹlòmíràn dá. Tá là ń kí nínú gbogbo àwọn tó ń dá 5,000? Ta ni mo kí nù? Tán fún wa lówó ta ti kó jíṣẹ́, ta ni mo kí nù? Wọn sáwọn pè mí, wọ́n complain. Ìjọ́rọ̀ ìgbọ́n bíbá wọ́n ti fún mi, ìjọ́rọ̀ Jàbàtà wọ́n ti fún mi. Lóòótọ́ wọn ò tí ì san pé sáwọn sì complain kí ló fẹ́ mọ̀ kan. Ṣé 1,000 tó fún wa níjọ́ tó wà ní kì í, mi ni wọ́n kì í bọ̀. Ṣé ẹni tó bá ṣe fún yàn kọ́ lè yàn kì í?
Kí lorúkọ chairman tán wá dúró tì wá lánàá yẹn?
Láàárọ̀. Ó ṣàlàyé fún mi. Tó bá ti ṣe tán, kó wá, tó bá ti ṣe tán.
Ta ni?
Chairman láàárọ̀ náà.
Wọ́n sọ pé kí ni?
Ó lóun ó wá, ipò òun ó pè mí pé a jọ lọ sọ́dọ̀ Ali Jafar àbí nǹkan kan.
Ok, kò tún ṣàwọn ni mo tún sọ. Ẹni tó wá sí ọ̀dọ̀ wa lánàá nígbà tí mo jókòó.
Mahmood.
Ṣé Mahmood lorúkọ wọn?
Bẹ́ẹ̀ náà.
Tán wọ bí gíní báyìí.
Òun náà ni.
Mahmood kí ni?
Chairman Miyetti Allah.
Kí ni full name wọn?
Mahmood òun náà nìkan náà. Chairman Miyetti Allah, but secretary ni nísìnyí.
Secretary Miyetti Allah Oyo State.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ẹ kàn sí wọn lónìí. Lówó tásẹ́rẹ́ ni. Lówó tí ò gúnpá. Bẹ́ẹ̀ ni wọ́n wà láhóyaya. Wọ́n wà ní Gbòho. Wọ́n tún wà ní Ìlọrin. Ẹ̀yin ẹ máa pe mánéjà Ìrọ̀rùn Àgbẹ̀ fún èyíkéyìí àwọn nǹkan ọ̀gbìn tẹ́yin bá fẹ́. 08065851196. 08065851196.
Tàbí kẹ́ ẹ sì máa pe Túndé Aláṣẹ Ìrọ̀rùn Àgbẹ̀ bàbá dáadáa, kẹ́ ẹ máa pe, tàbí ẹ bá fẹ́ bá wọn ní gbólóhùn, ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ máa pè wọ́n sórí 08035392897, 08035392897.
Tẹ́nìyẹn bá ti pè wọlé tán ni màá tó sọ̀rọ̀. Èmi màá sọ̀rọ̀ last. Wọ́n máa ti pè wọlé tán, tá bá ti sọ̀rọ̀ tán. Ẹ kàn ní kí n dárúkọ mi.
Ẹ káàbọ̀ padà sórí ètò. Wallahi goonga non. Min bittoyi dow harakaaji jonde jam. Alhamdulillahi. Mi sanni yeeraajo am, mi sanni dottiijo am. Mi sanni mawɓe mawɓe fuu. Chairman Jam Naati Fulɓe mo leydi Resapa, mi sanni on. Onon e munyani dottiijo muɗum. Allah laamiiɗo yaafo. Chairman Jam Naati Fulɓe mo leydi Oyo State, Laaro, mi sannii ma. Serki Ali Jafaru, mi sanni on. Allah laamiiɗo wallan e barka inne Allah. Alhaji Adamu Gure Diaraba, kamɓe ma eɓe balla min ɗo. E belliijo maɓɓe Malam Kodiri. Baba Beji Asau, emi sanna on. Allah laamiiɗo wallan e barka inne Allah. Joro Ikode Aruje, Allah laamiiɗo wallan on, emi yetta sanne. Joroɓe joroɓe fuu nder leydi Ogbomoso. Joro Olodo, mi sanni on. Onon e yaadu nyande kuma Joro Siroma Bayoje, mi sanni on. Joro Jabata, Joro Lile Gbe, mi sanna on. Muhammadu Yaya Agesin, wakili Serki Joro Ciɗoji, mi sanni on. Alhaji Sulaiman Joro Ikoyile, emi sanna on. Insha Allah ɗum yahan dow harakaaji ko ɗum woodi subakaare nde ɗo. Bàbá wa tí a gbà lálejò tí wọ́n bá wa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, àwọn náà ni bàbá wa, bàbá dáadáa ni, Alámúra ti Ládòkun. Bí a ti ṣe ń retí wọn, mo ń kí ọba wa tìlú Ògbómọ̀ṣọ́, Ṣọ̀ún of ilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá. Kẹ́mi yín ó gùn, mo kí yín. Aláṣẹ ìkejì òòṣà, ikú bàbá yèyé, mo kí yín, kẹ́mi yín ó gùn. Ọba tìlú Ìrẹsà-Pa, bàbá, mo kí yín. Innu inne maaɗa an ɗo ma. Ɓe nana an ɗo anon ɗo. Kila ɓe miija a waray taw na a yottaaki.
En mbaali jam, mi sanni fu jama'aare Fulɓe, min suka mooɗon, ɓiɗɗo mon, belliijo mooɗon on sannata on Abubakar Asiya Juriɗo. En mbaali jam.
Na'am.
Ẹ káàárọ̀, a kú dédé ìwòyí o. Orúkọ mi náà ni Abubakar Asiya. Èmi náà ni mò ń kí yín látòrí ètò yín, ètò wa Jonde Jam lórí Ajílété FM 92.1. Ẹ máa bá wa ká lọ.
Òun náà ti wà níkàlẹ̀. Bí a ti ṣe ń retí ìpè bàbá Alámúra ti Ládòkun. Ẹ mọ̀ pé òfin ń gbà wá níyànjú láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. Ó hokka en sawara dow harakaaji jonde jam, kuma dow harakaaji no tokkata e ɗum kila no tokkata en ngaɗontira hakkunde hoore meɗen. Faa hannde on ko nafata en, kambo ma fuɗɗi diga mawne jawtunde.
Inshallah kuma dow noddoore on ma, inshallah to ɗum jaɓidi, to ɗum waddoni sawara ko ɗum hollontira subakaare nde ɗo ka o, inshallah on nana nde dan ko ɗum woodi subakaare nde ɗo ma. Hello. Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ o.
Yes, sir. Orúkọ yín láti bo, bàbá?
Orúkọ mi ni Deacon Ọlákúnlé Samuel Ládẹjọ.
Naam.
Múra ìlú Ládòkun ní Oríire Local Government.
Bàbá, mo kí yín, kẹ́mi yín ó gùn. Àwọn nǹkan tí mo fẹ́ kí a jọ gbé yẹ̀wò láàárọ̀ yìí, ó ní nípa báwo tún ni àlàáfíà yóò sì tún jọba sí i ní orílẹ̀ wa, pàápàá jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà, láàrin àwa Fúlàní àti àgbẹ̀ àti gbogbo ẹ̀yà náà. Yes, sir.
Ọlọ́run Olódùmarè òun ló ní àlàáfíà.
Bẹ́ẹ̀ni.
Àlàáfíà rẹ̀, agbára Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Àmín o.
Nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa àlàáfíà, àlàáfíà ṣe pàtàkì, ó sì jẹ́ nǹkan tí Ọlọ́run ń fẹ́.
Naam. Naam.
Èyí kò sí ìdàgbàsókè kó bá mùtúmùwà àtonílé àtàlejò.
Naam. Naam.
Orílẹ̀-èdè Nàìjíríà àti Fúlàní o, àti Yorùbá o,
Bẹ́ẹ̀ni. Yeah. Okay.
gbogbo ẹlẹ́yàmẹ̀yà bá jẹ́ ọmọ orílẹ̀-èdè, gbọ́dọ̀ jọ gbé ní orílẹ̀-èdè pẹ̀lú ìfẹ́ láì fi ẹlẹ́yàmẹ̀yà ṣe.
Naam. Naam. Okay. Naam. Ó ti yé.
Àwa ní àwọn ipa tí ẹnìkọ̀ọ̀kan wa ní láti kó
Naam. Tá jọ máa kó láàrin ara wa.
láàrin ara wa, pàápàá jùlọ tẹ́ rí àwa tí a jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run yàn gẹ́gẹ́ bí aṣíwájú,
Gẹ́gẹ́ bí olórí, bí ọba.
gẹ́gẹ́ bí olórí lẹ́kajẹ̀ka.
Naam. Naam.
Wọ́n bẹ̀rẹ̀ sí àwọn orí adé, àwọn ọrùn ìlẹ̀kẹ̀, gbogbo àwọn tí Ọlọ́run fi àkókò sí àwọn agbọ̀ngàn kọ̀ọ̀kan ní àwọn ìlú kọ̀ọ̀kan.
Okay. Naam. Okay.
A gbọ́dọ̀ mọ̀ wípé ó di dandan kí gbogbo wa jọ gbé.
Okay. Naam.
Òdodo tí ń bẹ ńbẹ̀ nìyẹn.
Naam.
Tí a bá fẹ́ kí ìfẹ́ Ọlọ́run kó ṣẹ, gbogbo wa, àwa tá a jẹ́ olórí gbọ́dọ̀ mọ̀ wípé ó ṣe pàtàkì, ó dẹ̀ dára jù lórí jẹ́ ìfẹ́ Ọlọ́run láti jọ gbé ní ìrẹ́pọ̀.
Naam. Okay.
Now, a wá ṣàkíyèsí àwọn ọ̀nà wo la lè gbà gbé ní ìrẹ́pọ̀.
Naam.
Ìkíní, bí ìgbà bá ṣe ń sún, a gbọ́dọ̀ máa ṣàkíyèsí ìgbà.
Ó ti yé. Naam.
Mo ṣàkíyèsí nígbà mo bẹ̀rẹ̀ sí máa ronú.
Okay.
Ní oore ọ̀fẹ́ láti ṣe ìpàdé lórí ọ̀rọ̀ kókó ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lé lórí èmi àti ibà ti ìlú Abógundé. Ó gbà wá tó wákàtí 3 tá à ń gbìyànjú láti jíròrò lórí kí la lè ṣe
bí àlàáfíà ó ṣe jọba.
tí àlàáfíà ó fi jọba, tí ò ní sí ìtàjẹ̀ sílẹ̀ tàbí gbómi síhìn-ín gbómi sọ́hùn-ún tàbí Àwọn tara wa ní nǹkan.
omi ò tó.
Nǹkan tí a sọ nínú ìpàdé wa yẹn tàbí tí a jọ jíròrò tó ṣe pàtàkì náà ni pé àwa tá a jẹ́ olórí gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ yìí, ká jókòó, káwa náà jọ ní ìjókòó kó o láti jọ gbara wa láàyè. Ǹjẹ́ nínú àkíyèsí a rí pé ojú tá ojú ìjọ tá à ń fi ń wò ó,
Okay.
àwọn area kan bẹ tó jẹ́ pé a gbọ́dọ̀ gbìyànjú láti tó fi ojú ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Níjọ́ ìlú ò gbòòrò tó bó ti gbòòrò ní ìsìn. Ìdàgbàsókè kò gbòòrò tó bó ti dàgbà tó ní bó ti wà ní ìsìn.
Ó ti yé.
Nígbà kan gbogbo àwọn ibi tí àwọn màálù tí wọ́n fi ń ṣe gàá tàbí tí wọ́n fi ń ṣe òkú, gbogbo ẹ̀ ló
Gbogbo ẹ̀ wọ́n ti gé e.
Ibi tí àwọn èèyàn ti ṣe nǹkan ìdàgbàsókè sí. Now, wọ́n ní sí ní ọ̀rọ̀ wọn dàbí gègé ọrùn. Kò sí já dànù. Tá a bá fẹ́ kí ẹ̀mí ẹnìyẹn kó wà. Kí wá là lè ṣe?
Tọ́.
Òun náà ní pé ká jọ jókòó, ọ̀nà wo la jọ ní gúnra wa.
Naam.
Now, àwọn tí a bá ń sákàkà ń pa wọn, pàápàá jùlọ àwọn Fúlàní.
Ó ti yé.
Ẹbí ẹni tó bá jẹ́ pé kò lè ṣe ọmọ mu gbó, kò lè ṣe ọmọ mu ọtí, kò lè ṣe kọ́ mọ́ ṣe nǹkan tí ó jẹ́ pé tó bá ti ṣe tán,
Kò ní mọ tí ó ṣe mọ́.
Ẹni yẹn kò ní gbọ́ ìmọ̀ràn, kò ní gbọ́
Torí rẹ̀ ò ní pé mọ́ tí ò ní mọ tí ó ṣe.
Tí ò ní mọ tí ń ṣe mọ́. Ibi wàhálà wà ní. Tó àwọn tá a jẹ́ gẹ́gẹ́ bí aṣojú tàbí àwa adarí tàbí àwa tá a jẹ́ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run jogún dúkìá fún, pàápàá jùlọ ẹni tẹ́ jẹ́ Fúlàní tàbí Bòròró.
Ó ti yé. Ó ti yé.
Àkókò Mọ̀ndẹ́ ó sọ̀rọ̀ kan lánàá nínú ìpàdé yẹn. Ó ní bàbá, ó ní sẹ́yìn mọ̀ pé àwọn ò ní ilẹ̀.
Àbí?
Wọ́n sì ní dúkìá.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ò nílẹ̀ tó sì mọ̀ pé ó ní dúkìá, tó fẹ́ kí dúkìá wà níbì kan, gbọ́dọ̀ wù ọmọlúwàbí.
Bẹ́ẹ̀ni.
Ó gbọ́dọ̀ gbọ́ ìmọ̀ràn ìjọba ọ̀nà síbà ni ó gbà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó sì wọ́n náà bí ó ti gba ọ̀nà tí ẹni kọ́ gbà tí ò ní gún ẹni yẹn lá, tí ò ní pẹ́ ẹni yẹn lá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Náà àwa tá a wá jẹ́ gẹ́gẹ́ bí adarí náà, a gbọ́dọ̀ ní ìkórira. Níta àbá ní ìkórira, a lè máa mọ́nítọ̀ wípé ṣé bí mo ní kó gbà lọ gbà. Ṣé tí mo ní kó o ṣe ní kó o ṣe. Láì wo pé bóyá yóò fún mi ní nǹkan. Àwọn nǹkan wọ̀nyí náà wàhálà náà ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nígbà tí wọ́n bá wo ojú kẹ́nìkan fún ọ nìkan kò ní lè sọ òdodo ọ̀rọ̀.
Wàláì, bẹ́ẹ̀ni. Ó dìgbà tó bá rí nǹkan gbà.
Ẹni pẹ́nu bá jẹ ojú ó tì. Tí a bá ti gba ìgbàkúgbà, tí a dúró lórí òdodo, tá a sì dúró lórí ìbẹ̀rù Ọlọ́run.
Ó ti yé.
Tá a bá ń sábà ara wa, ayé pé at the end of the day, gbogbo wọn jọ máa gbé lálàáfíà, a sì máa gbé pẹ̀lú ìdùnnú.
Bẹ́ẹ̀ni. Wàláì.
Àwa tá a jẹ́ adarí, a gbọ́dọ̀ ní ààyè. A gbọ́dọ̀ rí ààyè fún àlàáfíà.
Bẹ́ẹ̀ni.
Ìjókòó àlàáfíà. Àwọn tí wọ́n sì jẹ́, àwọn tí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí àlejò.
Ó ti yé.
Ẹ gbọ́dọ̀ rí wa gẹ́gẹ́ bí ẹni tó ní nǹkan. Tẹ̀ ṣetán láti ṣe kíni, láti gbọ́ràn sí wa lẹ́nu, tẹ̀ ní bá máa ba nǹkan wa jẹ́.
Naam, naam.
Ìjọba wa ṣe tẹ́ tó gbọ́ ìyẹn. Ìjọba ti ṣètò wípé ẹ lọ mọ́lẹ̀ ní rìsáàfù. Torí pé iṣẹ́ àgbẹ̀ ní iṣẹ́ ilẹ̀ tiwa.
Ó ti yé.
Ní ẹni tí ò ṣiṣẹ́ wọn ni yóò jalè. Ní ká gbin nǹkan.
Ó ti yé.
Kó di kí nǹkan yẹn wù, kó mú èrè wá. Nǹkan tá a gbìn tá a dẹ́mi rẹ̀ légbodò. Kó lè fẹ́ ló ti wá. Ẹ̀yin náà lè ẹ̀gbọ́n Fúlàní náà tàbí bòròró kò lè jẹ́ pé nígbà bá jẹran ní tó bá jẹ ìkẹran jẹ láàárọ̀. Ṣé lọ́sàn-án sí ẹran náà ní kókó jẹ?
Àbí? Kò possible, kò wá
òkè. Àwa náà sì ní, àwa náà táwa bá ro àmàlà tán, a lè ní ká má fẹ́ràn sí.
Wàláì.
Gbogbo wa náà la jọ.
Lára àwọn nǹkan, lára àwọn àǹfààní tá a tún ní fúnra wa nù.
Fúnra wa fún nù.
Àǹfààní wà láàrin ara wa tá à ń pín.
Wàláì.
Tó nígbà tá a bá fẹ́ kí àǹfààní yìí kó tẹ̀síwájú.
Àbí?
Mo rọ gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àti àwa aṣíwájú nínú àwa aṣíwájú, àwa Yorùbá, àwọn oríṣiríṣi ẹ̀yà.
Naam.
Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ jẹ́ ká máa ní ìjókòó àlàáfíà, ká wáyè fún ká sì ṣetán láti gbọ́ràn. Ọmọ tá a bá rí tí ò gbọ́ràn, tá a fi ẹnu ọ̀sẹ̀ kan, ẹ jẹ́ á mú kúrò ńbẹ̀. Kó má bàa ba ìjókòó wa jẹ́.
Tọ́.
Mo dẹ̀ gbọ́ Ọlọ́run sọ wípé tí gbogbo wa tá a bá dúró gẹ́gẹ́ nínú ìfẹ́ Ọlọ́run, nínú ìbẹ̀rù Ọlọ́run, gbogbo wa á jọ gbé.
Tọ́.
Bí nǹkan ti lù ẹ̀ ọ́ tó.
Naam.
Tá a bá ti nífẹ̀ẹ́, á lè jọ gbé láì ní ìfarapa.
Naam, naam. Ẹ ṣeun. Àmín. Ẹ ṣeun bàbá wa. Ẹ ṣeun gan. Ẹ kú ohùn látàárọ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. Pàápàá nǹkan tí ẹ̀ ń bá wa sọ ní gúnmọ́ ní kókó ní báyìí nísìnyí pé gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ṣe jẹ́ olórí, kí àwọn olórí olórí kọ̀ọ̀kan àti Yorùbá ni àti Fílàní ni ká wá bí a ṣe máa pera wa sí ìjókòó àlàáfíà. Àbí?
Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì.
Ẹ ṣeun bàbá wa. Lára àwọn nǹkan tí ó tún fa ìjókòó àlàáfíà láàrin àwa méjèèjì tún nù àwọn wọ̀nyí. Naam, ẹ ṣeun bàbá wa. Mo fẹ́ kẹ́ bá wa kí bàbá wa tí a lọ bá ṣèpàdé ní àná kí ó tó di pé a máa lọ.
Mo kí bàbá wa Ibà ti ìlú Abógundé. Mo ní kí ẹ kú ìpàdé àná.
Bàbá táwọn náà ń wá ìjókòó àlàáfíà lójú méjèèjì bí ẹ̀yin náà ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ti.
Naam, naam.
Wọ́n wá àyè fún wa.
Wàláì.
Tí ó jẹ́ wípé ó gbà wá ní ọ̀pọ̀lọpọ̀ àkókò.
Naam.
Bí alága Ibà náà, a jọ wà ńbẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo kí bàbá wa náà láti ìlú Ládòkun tí wọ́n ṣe.
Naam.
Àtìlẹ́yìn fún mi náà láti jọ lọ síbà yẹn.
Naam.
Bàbá wa Ọláwọlé Ọlátúbọ̀sún.
Naam, èmi náà kí wọn o.
Àwọn ọmọ wa tí wọ́n tẹ̀lé mi náà. Mo kí gbogbo wa náà.
Naam.
Dára fún wa o.
Àmín ya Allah.
Mo dẹ̀ kí alágbàtẹrù ìjókòó àlàáfíà yìí náà.
Naam. Naam.
Agbára Ọlọ́run yóò dára fún ẹ o.
Àmín sà o.
Ọ̀tá agbára.
Àmín, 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 àmín.
Ìjẹ́ náà kí òun náà ó kú ọmọnìyàn.
Yes, sir.
Ọmọlúwàbí.
Yes, sir.
Ibi tá à ń ṣe kò ní bàjẹ́ o.
Àmín ya Allah.
Bàbá wa sọ ìlú Ògbómọ̀ṣọ́ náà, bàbá wa òkè, gbogbo àwọn orí adé, gbogbo àwọn aṣíwájú pátápátá. Gbogbo yín mo kí o, ẹ ṣé o, yóò dára o.
Àmín, àmín, àmín. Ẹ ṣeun, ẹ ṣeun gan bàbá wa. Àwọn èèyàn ó bá wa dá sí báyìí, ṣùgbọ́n kí àwọn èèyàn tó bá wa dá sí i, àwọn èèyàn ó bá wa dá sí i fún ọ̀rọ̀ tẹ́ sọ. Inshallah, himɓe haa min noddan.
En miiji ɗugga e Fulɓe meeɗen ɓe nani ko laama on wi'i. Ɓe wi'i ɗum daara no ɗum tokkata e ɗum noddontira juurooɓe juurooɓe, mawɓe mawɓe, laatiiɓe chairman, laatiiɓe wakili, tokka e ɗum noddontira dow jonne jam, dow waɗugo futtiire. Nokkuuje fuu tokka e ɗum noddonira. Mo fẹ́ kí àwọn èèyàn wa náà ní Fílàní káwọn náà tún gbọ́ nǹkan tí bàbá wa bá wa sọ, ni mo ń translate ní èdè Fílàní. Tó, ṣùgbọ́n báyìí ẹ jẹ́ kí a lọ sí ọ̀dọ̀ ìǹfààní tí a ní fúnra wa lénìí tí ọmọ òwò tún bá wa tẹ̀síwájú nípa èyí tá à ń bá lọ kí àwọn ará lé kó tó di pé wọ́n bá wa dá sí i. Inshallah, kade ma innu inne maɗa ko ɗum yiɗu hollontigo hanne. Bismillah.
Ai mi fuɗɗa la kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ àbí?
Ohùn ẹ̀ ò jáde dáadáa. Orin tó ń play yẹn, jingle tó ń play, ó ń jáde dáadáa. Your voice ó low and yours too. Ṣé o ti sọ̀rọ̀?
Mo ṣe fẹ́ sọ̀rọ̀ náà. Ṣé kí n bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni?
No, níta báyìí.
Dádì kan náà ti wọlé lẹ́ẹ̀kan, wọ́n ní kíní yẹn ò já sókè dáadáa.
Ẹnu síbẹ̀ dáadáa, ó ti jìnnà sí máìkì jù.
Bẹ́ẹ̀ ni, mo lérò pé ẹ̀yin aráalé ẹ̀ ń gbọ́. Ẹ gbọ́ nǹkan tí bàbá wa sọ. En miiji jamaare Fulɓe meɗen nani. Didan ko no laama Amura holli en. Didan no kollintimi jamaare Fulɓe on ma. Inshallah, suka on kanko bo ma o inna inne makko. Didan ko nafonnire hoore meɗen. Didan ko nafonnire hoore meɗen ko goɗuɗo ko bati nyande ɗo. Inshallah, kadi o dow mum on tawaɗen. Inshallah, innu inne maɗa.
To, mi sanni futu jama'aare Fulɓe, en mbaali jam. Inne am on no Abubakar Asiya Juriɗo. Ko nafata en on nun gonɗen e muɗum. En ko batumi nyanne asaweere jawtunde on nun jiɗumi hinyita hanne. No neɗɗo waɗirta gasi. Kade bo ko anfaani gasi waɗata e ɓannu meɗen. Kan on nun jiɗum batugo en hanne. So, mi lum to jottimi asawe jawtunde on nun to hinɗo waɗidi, to hinɗo yowi gasi. To hinɗo yowi gasi, accata yiite ɗuuɗa ɗon puy. So, to yiite ɗuuɗay puy, kan watti, kan nun watta ko gasi jaɓata. So, to hinɗo waɗidi, to hinɗo yowidi fuu, sey ni hinɗo to e ɗan fata seɗɗa seɗɗa. To ɗan fati seɗɗa, yiite ɗuuɗata ɗum. So, to e ɗan fata fuu, hinɗo ni waɗan ɗan mojuto, heɓa to ɗan jaɓu. To ɗan fatidi ha nder like bi 15, 10 minutes or 15 minutes.
Ha nder minti 15.
Minti 15. Sey ni hinɗo dara ɗan kadi jippina ɗan.
Naam.
Hinɗo seko ɗan. Watta e cekurku.
Naam.
Gasi yotti a on ɗum.
Sey no tokka e
ƴakka gasi.
O woodi. De dan no kolliɗa on, a holli on no non ma Yorubankeɓe nyande ɗo. De dan no ko tawa dow mum, ko hinɗo heɓata, ko hinɗo e ƴakka, to hinɗo e ƴakka gasi, non kollata Yorubaɓe meɗen. Naam. Inshallah, bismillah.
Okay. So, ẹ kú dédé ìwòyí, orúkọ mi náà ni Abubakar Asiya Jurido.
Naam.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀, orí ètò yín, ètò wa náà ni a wà, Jonne Jam, Ìjókòó Àlàáfíà. Nǹkan tí mo fẹ́ continue lénìí náà ni bí a ṣe lè, a ti bẹ̀rẹ̀ bá ṣe lè ṣe wàrà ní last week. Lénìí, bá ṣe máa parí ẹ̀ náà ni mo fẹ́ bá wa sọ̀rọ̀ lé lórí. So, ibi tá a ṣe dé ní ọ̀sẹ̀ tó lọ, òun náà ni nígbà tá a ti gbé kaná tí mo dẹ̀ sọ fún wa pé a ní jẹ́ kí iná pọ̀ jù ńbẹ̀, kó dẹ̀ má pẹ́ lórí iná, kò ní ju bóyá bí 15 minutes lọ lórí iná.
Tí ó fi jiná.
Tí ó fi jiná. So a máa ti lọ check ẹ̀, á ti rí i pé wàrà yìí ó ti change.
Ó ti ń dì bóyá ó ti ń dì díẹ̀díẹ̀.
So tó bá ti wá dì yẹn, a máa taste ẹ̀. Tá bá ti taste ẹ̀, tá bá rí i pé taste ẹ̀ náà ti change lẹ́nu, ó ti kúrò ní Bí omi lásán.
Ó bí omi lásán.
So bí wàrà núnù.
bí wàrà
A máa wá wá, ó depend lórí shape tá a bá fẹ́.
Okay.
So a máa wá bóyá aṣẹ́ la máa dà sí ni o. Torí àwa ní kíní bíi Bí aṣẹ́ táwa máa fi ń ṣẹ́ tó máa fi ń form shape, shape oríṣiríṣi ló wà.
Okay.
A dẹ̀ máa máa bù láti inú pot yẹn, a máa bù sínú
ibi kíní aṣẹ́ yẹn.
Kíní aṣẹ́ yẹn.
Okay.
So tómi yẹn bá ti ro, wàrà ti ready fún jíjẹ nìyẹn.
Ok, tó bá ti wá ready fún jíjẹ, kí ni àwọn nǹkan tó lè fún yàn lára? Gẹ́gẹ́ bí vitamin àbí bóyá vitamin C àbí D àbí kí ni wọ́n máa ń pè, àwọn olóyìnbó máa ń pè?
Báyìí ni, alákọ̀ọ́kọ́ ná, àǹfààní tó wà níwọ̀nba nítorí àkókò wa, àǹfààní tó wà nínú ká máa jẹ wàrà. Wàrà máa ń fún wa ní calcium, fat and protein.
Okay.
Calcium yẹn ó máa ń jẹ́ kí ara èèyàn, kí eegun èèyàn le koko.
Okay.
And protein dẹ̀ ni gbogbo wa la mọ̀ pé protein ó wà necessary fún ara wa.
Okay.
A lè ṣe ká má jẹ nǹkan tó bá ní protein lára.
Nǹkan tó bá ní protein, yeah.
So àwọn àǹfààní tó wà ńbẹ̀ pọ̀ gidi gan.
Okay.
So
ṣùgbọ́n nítorí àkókò
wa, tó bá tún ti di ọjọ́ mẹ́jọ,
a tún mú àǹfààní míì, tó tún pọ̀.
àǹfààní Ẹ wá lè pàdé mi lórí Facebook @AsiaBakare, àbí tẹ́ bá ní ohunkóhun tẹ́ bá fẹ́ bá mi sọ, ẹ lè pè mí sórí 08068558041.
Ok. Bá ó mọ̀ kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń se wàrà ni.
Bẹ́ẹ̀ni, anything tó bá ti fẹ́ béèrè.
Àwọn Yorùbá náà ti ń jẹ àǹfààní wa náà nù. Àǹfààní yìí jù báyìí náà lọ.
Wàláì. Kíní yẹn pọ̀ gan ni wa.
Gẹ́gẹ́ bí mo ṣe fi sọ lẹ́ẹ̀kan. Gẹ́gẹ́ bí mo ṣe fi sọ lẹ́ẹ̀kan, àǹfààní tí a ní fúnra wa ó pọ̀. Bóyá ẹ̀yin bá fẹ́ kọ́ nípa rẹ̀ àbí ẹ fẹ́ mọ̀ nípa rẹ̀ náà láti máa ṣe, nọ́mbà rẹ̀ náà lẹ ti gbọ́ síta ọ̀hún, tó ti jù síta ọ̀hún, bóyá ẹ tún gbọ́ ká tó di pé a parí ètò. Ẹ jẹ́ ká gba ìpè bíi méjì sí mẹ́ta kí á tó máa lọlé fún ohunkóhun tí àwọn aráalé náà bá ní fún wa. Nọ́mbà wa tí ẹ ti mọ̀ náà ni nọ́mbà amin annduɗum oɗon wonno 07014172204. Hello.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Gari on daga Alaka Ladokun.
Na'am, mi sanni on.
Mi sanni ma e golle jooɗi.
Na'am.
Ɗiɗaɓo ma bo mi salmini ɗum
bo. Min jetti sanne.
Allah Laamiɗo ɓeydana on barka.
Amin ya Allah.
Na'am. Hello.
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 Na'am.
Mo kí àmúra náà bí ó ṣètò ojú ètò lónìí.
Ok.
Wọ́n kú ètò bí ìlú ó ṣe dá.
Na'am.
Agbára lọ́wọ́ Ọlọ́run kò sì ní bàjẹ́.
Amina ya Allah.
Gbogbo àwọn lọ́balọ́ba tí wọ́n ń bẹ ní Ládòkun àbí gbogbo Ògbómọ̀ṣọ́. Kí wọn.
Ok. Ìpè náà rebete, àwa kọ́ o. 07019172209. Hello.
Hello, Alfilani.
Hello.
Hello, no waali?
Sai jam tan.
Galle batane min dow.
Seɗɗam.
Hello, no mi yetto bo Allah.
Amina ya Allah.
Allah min mbi dow no Alfilani.
Naam, min jetti.
Min jetta e juuɗe mon ɗon e harugo Fulfulde yeeso.
To, Allah yettaama.
Alhamdulillah.
Kadi bo suka mo Fatiha bo.
Naam.
Minen ɗum Allah en kanna.
Amina ya Allah. E waɗi bo. Min jetti.
Ẹ kúṣẹ́. A kú ìlú. Ṣé 11:15 lẹ máa parí? Ok, 45. Kò sí school on ẹ̀. Bóyá.
Hello. Wa alaikum salam wa rahmatullah. Sai jam tan. Jam tan. Galle bate dow seɗɗa.
Min calmini on e golle.
Na'am.
Allah wallito on.
Amina ya Allah.
Min calmini bo laamiɗo mo battuno ɗum naane.
Na'am.
Kanko e darodeego fu, darodeego ni.
Galle bate
dow seɗɗa. Galle batane min dow seɗɗa.
Min calmini laamiɗo mo battuno ɗum naane.
Na'am.
Lamurati Ladokun. Kanko e darodeego, Allah wallito mo.
Amina ya Allah.
Min canni bo to wuro Sombi kan e munya to mawra makko maayi ɓe yanni.
Woɗi.
Allah yaafan, hawta ɓe yaafano.
Amina ya Allah. Amin.
Mi canni bo jamaare fuu ko wari ɗo, ngaruɗo gorko e debbo, feccete mawɗo, kamɓe e yaaɓe, Allah winda baraja.
On joɓa na ceede sanniro moɗon yo. Dow haraka jonne jam non ɗum tawa wana sannore.
Alhamdulillah.
Na ne.
Min jetti sanne.
Min jetti. Na'am, no waɗi. Min buna no dow min ga Allah e dow haraka jonne jam to ko min kolla min. Cawre ga inne Allah to me sannore non e on anndi e dow min gatta sannore. Hello.
Hello.
Hello, orúkọ yín?
Orúkọ mi ni Ṣẹ́gun Adésínà.
Naam, láti bo?
Láti ìlú Olójìjì Àjàfà ní Oríire Local Government.
Naam.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Ó wù mí ọ̀rọ̀ yìí pé kémi gbọ́ pé mo ti lè rí ni mo fẹ́ béèrè.
Ok, kò sí wàhálà. Màá ju nọ́mbà mi síta àbí màá pè yín sìn tá bá ti parí ètò. Ẹ pè mí lẹ́yìn ètò, màá ju nọ́mbà mi síta. Bóyá tí pè kan bá rápálá wọlé, ká gba ẹyọ kan sí ká tó máa lọ nítorí àkókò wa. Innu inne ma, hakkila nodda namba maɗa tokkere ngota ngam wakkati men.
Min canni butu nanooɓe min lanane. Inne on no Abubakar Asiya Jibril.
Naam.
Ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Ní bàjẹ́ o.
Naam, orúkọ yín láti bo?
Ọmọ Olómù ní láti Ìrẹsàdú.
Ọmọ Olómù.
Láti Ìrẹsàdú.
Naam.
Adégòkè ọmọ Olómù.
Ok. Naam. Naam.
Bíbélì kan sọ pé wọ́n ń làjà torí pé ọmọ Ọlọ́run lá máa pè wọ́n.
Naam.
Ẹni tẹ̀ ń ṣe yóò fi fẹ́ fi ọ̀dà àpò.
Naam.
Torí Ọlọ́run tí ò ní jẹ́ kí nǹkan dájú ó gbé tó kalẹ̀.
Àmín.
Yóò sì fẹ́ kẹ́ jára máa bẹ́ẹ̀ tó ń ṣe.
Ẹ dá sàn.
Ọlọ́run tó mọ̀ ní ọmọ ràn yín lọ́wọ́.
Àmín ya Allah.
Ní gbogbo ọ̀nà bẹ́ẹ̀ tó ṣe ìlú náà ń pa torí pé bá jẹ́ pé àtúwálẹ̀ dáàbí ẹ̀kọ́ yóò ti di.
Naam.
Bẹ́ẹ̀ di nǹkan mìíràn òun.
Naam.
Nítorí pé wọ́n ní bí ló bá ń dá, bí ló bá dà, bí bá ń dùn.
Naam.
Ọmọ àdúgbò ní òsì ìdàgbà.
Naam.
Ọmọ àdúgbò bá dàgbà, kò ní dáa mọ́.
Naam. Naam. Ẹ ṣeun bàbá wa, ẹ má bínú nítorí àkókò wa. Lẹ́yìn ètò fún ohunkóhun, 08165777881, 08165777881.